Àjọ Ìṣọ̀kan Àgbáyé ni ó ya ọjọ́ 1 oṣù kẹta ọdún sọ́tọ̀ láti máa fi ṣe àyájọ́ ààbò ara ẹni làbò lágbàáyé. Ní ṣíṣayẹyẹ àyájọ́ ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn, àwọn ẹ̀ṣọ́ ikọ̀ ààbò ara ẹni làbò ìlú, àwọn aṣojú ẹ̀ka ètò ààbò gbogbo ní ìpínlẹ̀ Ògùn, àwọn lọ́balọ́ba pẹ̀lú àwọn ará ìlú kórajọpọ̀ sí orí iléeṣẹ́ àjọ NSCDC ní ìlú Abẹ́òkúta láti fèrò wérò pàtàkì ààbò ara ẹni làbò ìlú ní mímú ìgbéga bá ààbò orílẹ̀-èdè. Ọ̀gá àgbà àjọ NSCDC ti ìpínlẹ̀ Ògùn, David Ọ̀jẹ̀lábí, tẹnumọ́ pàtàkì àyájọ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún, àti àwọn aṣojú àwọn ẹ̀ka ààbò lóríṣiríṣi ní ìpínlẹ̀ yìí ṣàpèjúwe pé pàtàkì ni iṣẹ́ àwọn àjọ ààbò ara ẹni làbò ìlú ní rírí pé ààbò ẹ̀mí àti dúkìá wà láwùjọ. Lára àwọn ètò tó tún wáyé níbi ayẹyẹ ọ̀hún òun ni ìjàkadì ẹ̀kẹ́, ṣíṣàmúlò àwọn ohun ìjà àti ọ̀nà tí wọ́n ń gbà láti kojú àwọn kọ̀lọ̀rọ̀sí láti ọwọ́ àjọ náà. Bákan náà ni ìgboyèjáde àwọn 60 ẹ̀ṣọ́ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sí àjọ náà. Àkórí àyájọ́ ààbò ẹni làbò ìlú ti ọdún 2024 ní mímọrírì ipa àwọn akọni tó ti ṣubú lójú ogun ní ṣíṣe àgbéga fún ètò ààbò, èyí tó tẹnumọ́ pàtàkì orílẹ̀-èdè àti àwùjọ wà láàbò. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.